Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jẹ́bi lókè, ìlú fẹ́mi lóye, afúnimáwòrán, jẹ́bi lókè ló jẹ́ bẹ́ẹ̀, àgùntàṣọ́lò, jẹ́bi lókè, bílíbílí bílíbílí.
Bísí Ológe.
Kábíyèsí Òṣogbo. Òṣogbo, you're welcome.
Bísí Ológe.
Gbẹ̀yìn, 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 gbẹ̀yìn lókè. Bísí Ológe in the building.
Tóyọ̀sí Akínyà. Abídẹ́, Abídèmí Bídẹ́.
Gbẹ̀yìn lókè.
Dájú.
Àgùntàṣọ́lò. Ìlú Fẹ́mi lóyè.
Alhaji Lasisi.
Gbẹ̀yìn lókè. God bless you. God bless you. God bless you.
Ọjọ́ kúrò lójú ọ̀nà.
God bless you. God bless you.
Kábíyèsí. Kábíyèsí, asante sana.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.